Pé ẹ dé bá wa bẹ́ẹ̀ ti fi wá sí, ẹ dé ní pípé, ẹ bá wa náà ní pípé. Àwa fi n tá a gbé lọ́yìí, àwa fi dúpẹ́ fún Ọlọ́run, a fi sàmì ọpẹ́ èyí tí ẹ bá wa bọ́ sí ọ̀dọ̀ ààrẹ nísìn. Alájọ láìpẹ́ ẹ̀sùn sílẹ̀, ẹ̀sùn ààrẹ ẹ̀yìn méjèèjì, deputy and the president. So ààrẹ ní ó wọ́n sì sọ lójú eégún. Ok, ẹ má jẹ́ ìjà kújà ní ìlú ìfẹ́. Wọ́n ní
Ló kọ gbogbo ẹgbẹ́ àpapọ̀ oníṣẹ́ ọwọ́ oníṣòwò nípínlẹ̀ Ọ̀yọ́ tí a appoint níjọ́sí àti Babalájé General of oníṣẹ́ ọwọ́ oníṣòwò nípínlẹ̀ Ọ̀yọ́. A bá yín dúpẹ́ pẹ́ lọ rí, ẹ sì bọ́ rí. Àwa tá a fi yín jẹ́, àwa náà la wá fún yín ní pìsẹ́ǹtì báyìí. Ọlọ́run ò jẹ́ kí àbúrò ṣe yín, àmọ́ sọ̀rọ̀ lẹ́yìn yín. Ìdùnnú tí ń bẹ fún gbogbo ẹgbẹ́ oníṣẹ́ ọwọ́ oníṣòwò la wá fi hàn sí yín o. Ọlọ́run jẹ́ mi yín ó gùn, Ọlọ́run jẹ́ mi yín ó gùn, Ọlọ́run jẹ́ àjọ ríra wa pẹ́, ká bára wa jìnnà. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Gbogbo tẹ́ ń bá ń bọ́ lọ́n sọ, Ọlọ́run máa dá yín lóhùn. Tó ló kọ gbogbo àpapọ̀ ẹgbẹ́ oníṣòwò wọn ní kí n pìsẹ́ǹtì sí i.
Ẹ jẹ́ owó wọn ní àtẹ́wọ́sà.
Gbogbo ẹgbẹ́ wà ní ọ́fíìsì lánàá, a ṣàdúà lórí yín lánàá. Mo wá gbé fídíò kọ́ọ̀lù yín, Ọlọ́run jọ lọ pé kẹ́ ẹ tiẹ̀ rí àkókò ààrẹ ìgbà wọn pàtàkì ló sọ yín pé àgbẹ̀kẹ̀lé àwọn oníṣòwò oníṣòwò lórí yín, kọ́lọ̀ mọ́jà wa ń tàn wọ́n, mọ́ sì fi yín bú wa, má wàá fà wá náà bú yín. Ní àtìgbà tẹ́ ẹ ti lọ, àgbé nǹkan kan míì sí lájọ tá a ti appoint yín as Babalájé oníṣẹ́ ọwọ́ oníṣòwò. Àwọn afẹ́ fi ìdùnnú wa hàn Ọlọ́run pé ká bẹ̀rẹ̀ àtọ̀dọ̀ yín náà ni. Àfi àwa sọ pé yes, a fẹ́ ṣe irú ohun tí a fi appoint yín jọ náà lójú gbogbo ayé. Àwa fẹ́ fi ṣe ìdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run nígbà tó pé ọdún 8 gbáko. Tàṣe tá a ti mọ̀ pé ẹ̀yin tí Ọlọ́run pé a ṣe tá a ti fi ṣèmí yìí, tọ́lọ́run ti pé ẹ dé dáadáa, a fẹ́ fi hàn Ọlọ́run, a fẹ́ bọ́ta, a fẹ́ ṣe ìrìn àjò wa tá a wá kọ́ bá yín sọ ń jọ sí. Ṣẹ́ gbàgbé ìjọ tá a wà sí yàrá yín tí a jọ ń sọ̀rọ̀ pé a fẹ́ ṣe àjọ̀dún oníṣẹ́ ọwọ́ oníṣòwò, a sì fẹ́ kó jẹ́ pé ẹ̀yin ni gbogbo panupọ̀ wa yàn ní Babalájé General of Oyo State. Ọlọ́run sì ṣe é. Ṣùgbọ́n mo fẹ́ bí ní kinní kan, Babalájé, mo ti rí i pé Ànábì Yusufu, Ọlọ́run ṣe é, gbogbo àwọn èèyàn tí wọ́n dìtẹ̀ mọ́, iṣẹ́ Ọlọ́run padà jẹ́ lórí rẹ̀. Iṣẹ́ Ọlọ́run náà bẹ̀rẹ̀ sí jẹ́ lórí tiyín náà. Ọlọ́run ọgbọ́ ọwọ́ nú àánú àwa tẹ́ ń ṣàánú rẹ̀ kò jẹ́ là lọ́ra. Ọpẹ́ ní fọ́lọ́run. Mo wá fẹ́ bí èrè pé ńgbà tẹ́ fi lọ bàbá, bọ́lọ́run ṣe appoint yín sí Babalájé General ní oníṣẹ́ ọwọ́ oníṣòwò nípínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo prógámù kan tí wọ́n ń ṣe lọ́yọ̀ọ́ ní gbogbo ìgbà náà lọ́hùn, gbogbo tẹ́ bá rí ọkọ̀ yín gbà náà, Babalájé, Babalájé, Babalájé wa ní bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo wá débi ìjọ ní, mo ń wo gbogbo ọkọ̀ tí mo rí ń bì, mi ìró ọkọ̀ Babalájé ń bẹ̀ wọ́n. Mi ìwà máa ti ń ṣẹlẹ̀.
Màá tún nọ́mbà yẹn ṣe.
Ẹ tún ṣe. Orúkọ oníṣẹ́ ọwọ́ oníṣòwò, wọ́n ní prógámù wa tá a fẹ́ ṣe ni. Ní wọ́n ní kí n fún yín. So.
Okay, sir. I check it.
Ilẹ̀ ní ẹyẹlé o. Sá dẹ̀ ní dàdàbọ̀ lọ́rùn. Lọ́mọ lórí.